Táwa fẹ́ sòdodo, Ànábì gbìyànjú o. Ah, Ànábì gbìyànjú o. Ẹ wo bí tí Ànábì wá, ẹni tí Ànábì sá wá. Ikima wo gan la fẹ́ mú bí kíní ibi kìí ṣe pé, ah, la ilaha illallah. Ẹ wo bí tí Ànábì sá wá. La ilaha illallah, la ilaha illallah. Ah, Ànábì gbìyànjú, Ànábì gbìyànjú, Ànábì gbìyànjú, Ànábì gbìyànjú, sallallahu. Ẹ wo bí tí Ànábì gùn wá. Ànábì gbìyànjú. Ah, sallallahu alayhi wa sallam. Ibẹ̀ la ti ń bọ̀ yìí o. Òkè yìí nìyẹn o, òun nìyẹn o, lọ́kàn lọ́kàn lọ́kàn. Ibẹ̀ la ti ń bọ̀ yìí o. Ibẹ̀ la ti ń bọ̀ yìí o. Ànábì gbìyànjú púpọ̀. Ànábì Muhammad sallallahu alayhi wa sallam. Almost 1 hour and a half òun la fi gun òkè ibi tá Ànábì sá sí Garu Thaur àtòun àtàbúbákàr. Kí ni ikima ta fẹ́ mú bẹ̀? Ikima wo la fẹ́ mú bẹ̀? Téèyàn bá jù ọ lọ, sá fún un, kó wá fi kó ṣẹ̀ṣẹ̀ wá fi ọ̀rọ̀ tọ́ Ọlọ́run. Má sọ pé Ọlọ́run ń bẹ kó wá dúró de ẹni tó fẹ́ pa ọ́. Ó rọrùn fún Ànábì níjọ́ náà lọ́hùn kó tọrọ ìpèlé wọn lórí. Wàláhì, èpè yẹn ó dẹ̀ sọ, ṣùgbọ́n Ànábì dáa, kì í ṣépè. Ó rọrùn fún Ànábì láti tọrọ ìyà pé kọ́lọ́run bá wọn sọ̀yà lé wọn lórí, ṣùgbọ́n Ànábì dáa púpọ̀. Àti ń sọ̀kalẹ̀ lọ, gbogbo ẹsẹ̀ tí ń ru kálukú wa. Ibi tó bá wà tó fẹ́ ṣayé rẹ, tó bá rí pé kò bá pé ọ, tí ò bá pé ọ, kó ń bẹ́ẹ̀, kó ń bẹ́ẹ̀. Ẹ ti rí ibi tá ń gùn lọ, à ń lọ sàlẹ̀ ní o. Tó bá rí pé àyè kan ò ní gbé ọ, tí àwọn èèyàn ń dùn òkò àti pa ọ́ níbẹ̀, kó ń bẹ̀, lọ sá síbòmíì, kó wá ṣẹ̀ṣẹ̀ wá fọ̀rọ̀ tí Ọlọ́run. Má sọ pé Ọlọ́run ń bẹ kó wá sọ yìí pé o dúró de ẹni tó fẹ́ pa ọ́. Má sọ bẹ́ẹ̀. Má sọ bẹ́ẹ̀. Ṣùgbọ́n tó bá wá ká ẹ mọ́, káwá tẹ̀ ní wọ́n ká ẹ mọ́, wọ́n wá ká ẹ mọ́ ibi tó sá sí, Ọlọ́run wà dé ńgbà náà. Wọ́n ká Ànábì náà mọ́, wọ́n ṣèwádìí fún ibi tó wà, wọ́n dẹ̀ gẹ̀ẹ́tì ẹ̀ pé ibi tó wà níṣẹ́. Àwọn ń rí nírí pé ẹyin àkéròkọ rẹ̀ tí ń jẹ́ àdàbà àti àdàbà. Wọ́n dẹ̀ rí pé wọ́n ń wo pé aláǹtakùn ló takùn dí àdàbà àti ẹyin rẹ̀. Bẹ́ẹ̀ Abubakar àti Muhammadu ní sallallahu alayhi wa sallam, sallallahu alayhi wa sallam, àwọn náà wà ń bẹ̀, sallallahu alayhi wa sallam. Nígbà tọ́lọ́run rí pé ó ti sásàlà fúnra rẹ̀, wọ́n padà tún gẹ̀ẹ́tì ẹ̀ ń bẹ̀. Ibi tó bá wà tí ò bá gbé ọ, múfù kó ń bẹ̀, múfù kó ń bẹ̀, ṣe yíjíra lọ kó níbi tí o bá ti ń rí àwọn èèyàn tí o mọ̀ pé agbára rẹ̀ ò ká wọn, kó wá máa retí fátíwọ̀ Ọlọ́run. Lọ sá sí kọ̀rọ̀, kí èèyàn máa gbé inú kọ̀rọ̀ ayé kó sì máa gbádùn ayé rẹ̀. Ó láǹfààní ju kó lóun fẹ́ gbé gbangba lọ, kó dẹ̀ wá máa gbé ìgbésí ayé ìnira àti wàhálà. Sá kúrò fún àwọn olórí ibú. Ṣùgbọ́n àwọn olórí ibú náà, ó yẹ kán mọ̀ pé kò sí ní tóun lè bàjẹ́ láyé, ẹ̀san rẹ̀ ń bọ̀ wá. Ọmọ rẹ̀ ó jẹ́ ń bẹ̀, ọmọ ọmọ rẹ̀ náà ó jẹ́ ń bẹ̀. Gbogbo àwọn tán ṣe báyìí fún Ànábì ìjọ náà, àwọn náà wà nù kó wọ́n regret lónìí. Islam, ẹ̀sìn tí wọ́n wá ń lé, tí wọ́n ń lé tán lé torí ẹ̀sìn ìjọ náà lọ́hùn, òun ló wá gbilẹ̀ yìí o. Mọ́kà náà tí wọ́n padà ń ṣe nǹkan tí wọn ò fẹ́ kọ́ máa ṣe yìí o. Kèfèrí kan lónìí kò sí Mọ́kà.
Gbogbo ẹ ti mọ́. Alaikum salam kí bá hàlùkùn. Kèfèrí kan kò sí Mọ́kà. Gbogbo ẹ ti mọ́. Gbogbo ẹ ti mọ́ fódà. Níjọ́ tí ànábì tó fẹ́ wá ṣe umura tí ń bọ̀ láti Mọ̀dínà, wọ́n béèrè fún yà Ọlọ́run lọ́nà, ṣùgbọ́n ànábì ò bá wọn béèrè lọ́wọ́ Ọlọ́run. Wọ́n ní kánábì ó padà, kò gbọ́dọ̀ wọlé, pé àwọn ò gbọ́dọ̀ rí Mọ́kà yìí. Ànábì dẹ̀ ti ṣetán láti wọlé àti ṣe umura. Wàláhì àwọn gbà. Wọ́n ní kó padà nílùú bàbá rẹ̀ fa, kó lè mọ̀ pé ó rọrùn láti pé kó padà kó lè bàbá rẹ̀, kó lọ bọ́ síbòmíì. Tó bá yá, gbogbo àwọn kìnìún olórí ibú tí wọ́n jẹ́ kéèyàn ráyé gbé, wọ́n padà kúrò lórí ilẹ̀, tàbí kọ́lọ́hún ní káwọn náà fúnra wọn káwọn á darapọ̀ mọ́ ọ, káwọn á kún ọ, àwọn gangan náà àjọ balógun lẹ́yìn rẹ̀. Wọ́n lé ànábì kàbàkàbà. Wọ́n á sọ fún un pé tọ̀, àwọn abẹ́ fún ọ lófin nísìn. Gbogbo àwọn tán kó Mọ́kà ìtàn wá bọ́ Mọ̀dínà, tó jẹ́ àwọn ọmọ Mọ́kà tán wá sábà ọmọ Mọ̀dínà, àwọn abẹ́ kó dáhùn padà sí Mọ̀dínà, padà sí Mọ́kà padà. Ànábì lóhùn ti gbọ́. Wọ́n sì ń tọ̀ wá padà kó omi àyín nísìn, ọ̀ gbọ́dọ̀ wọ́n Mọ́kà, kó máa lọ padà sí Mọ̀dínà rẹ̀. Kán léèyàn kó lè bàbá yàn, kéèyàn dẹ̀ padà, kó sì gbà líle. Kì í ṣe pé kò lè jà ní ọ̀nà, ó lè jà pọ̀, kò fẹ́ kí n tó wà lọ́wọ́ wọn bàjẹ́, kò fẹ́ kán ba tòun jẹ́, kò fẹ́ kí gbogbo ohun tó wà lọ́wọ́ òun kó dànù. Wọ́n tó ti kó nǹkan dání, wọ́n tún jà mọ́. Ẹni bá ti gbé nǹkan dání kì í jà mọ́. Ànábì rí pé tóun bá ní kóun kọjú ìjà sí wọn, gbogbo tóun gbé lọ́wọ́ padà bàjẹ́. Ó wá fi wọ́n ti Ọlọ́run, ó fọlọ́run tì wọ́n kí tọ̀, ẹ fẹ́ bọ́lọ́run jà ni. Àwọn èèyàn kan wà, a mọ̀ wọ́n dáadáa pé àwọn tí ẹ̀mí wọn ò gbà láti pé kí yóò máa exist, àwọn náà mọ̀ wọn, ṣùgbọ́n àní bá wọn jà, a ti fi wọ́n ti Ọlọ́run pé tọ̀, ìwọ nu Ọlọ́run nu.
Salaam alaikum.
Pé ìwọ nu Ọlọ́run nu. Àwọn èèyàn kan wà, ìwọ nu Ọlọ́run ló wọ́n bá wọn ṣe, fi wọ́n lẹ̀. Tó bá yá Ọlọ́run, ó mọ bí ó ṣe yanjú ọ̀rọ̀ wọn. Gbogbo ohun tí wọ́n tọwọ́ bọ̀ ní ọ̀rọ̀ rẹ, Ọlọ́run mọ déédéé ibi tí ó tọwọ́ bọ̀ ní ọ̀rọ̀ tiwọn náà. Àwọn èèyàn kan wà, wọ́n tọwọ́ bọ̀ àwọn ọ̀rọ̀, wọ́n tọwọ́ bọ̀ àwọn ọ̀rọ̀ tó pọ̀ nínú ayé àwọn èèyàn. Wọ́n tún wá sojú fúrú bí ẹni pé àwọn ọmọ, àwọn ọmọ sí àwọn gangan sì ni wọ́n àṣìṣù wàmùdírù pàkọ́ ìdù. Wọ́n wá sojú fúrú bíi pé àwọn ọmọ sí nǹkan, àwọn sì ni controller, àwọn gan director, àwọn ni promoter, àwọn tó ni producer nínú ọ̀rọ̀ ìgbésí ayé ẹnìkan tó dàrú àti ọ̀rọ̀ àwọn èèyàn kan tó tí gbogbo ẹ̀ rú pọ̀. Àwọn ni promoter, àwọn ni producer, àwọn ni creator, àwọn ni mùdírù, àwọn ni muhasisu nínú ìgbésí ayé ẹnìkan tó rújú àti nǹkan tó bàjẹ́ nínú ọ̀rọ̀ rẹ̀. Wọ́n tún máa ṣe bí ẹni pé àwọn ń gbà á lẹ̀, wọ́n máa ṣe bí ẹni pé àwọn ń fún un mọ̀ràn. Irú àwọn bẹ́ẹ̀ wà, irú àwọn bẹ́ẹ̀ Ànábì náà bá wọn lò, ó padà fi wọ́n sáàyè wọn nígbà tó di pé ṣe bẹ́ẹ̀ lẹ́gbàá mi láyè ní Mọ́kà ni Mọ̀dínà ti farabalẹ̀ fóun tí bàbá ṣe kí wọ́n ti àálẹ́ ànábì náà kó Mọ́kà tí wọ́n dààmú ẹ̀. Bó lára Mọ̀dínà ó ṣe wá ní èrè ń jẹ́ lónìí. Ẹ wo bí Mọ̀dínà ṣe rí. Ibẹ̀ kan nílùú ànábì, ṣùgbọ́n bẹ́ẹ̀ ló kú sí, ibẹ̀ wọ́n sì sin sí. Wọn ò gbà fún wọn níjọ́ náà kan gbé wá Mọ́kà padà. Wọ́n takú pé tọ̀, ibi tí àwọn ànábì Ọlọ́run, ibi tí wọ́n ti kú síbẹ̀ náà ni wọ́n sin wọ́n sí. Gbogbo ẹ̀yin tẹ́ ń lọ́wọ́ sínú ìgbésí ayé àwọn èèyàn tẹ́ ń bà jẹ́, bí ó ṣe rí fún yín náà lórí fáwọn èèyàn tí wọ́n gbógun ti Muhammad sallam. Ẹ wo bí táwọn ànábì gùn wá, kéèyàn gun adúrú bíi wá, kán dẹ̀ tún lé débẹ̀. Kí náà ń wá? Só gbé yín lówó ni àbó gbé yín lọ́mọ? Gbogbo ẹni tó bá níṣòro, ẹ má jẹ́ káyà yín ó já. A máa ń kọrin kan lọ́dọ̀ wa lágbàjì. Ẹni tó bá dì tẹ́tí pé òun níṣòro yóò wá sọ pé ìṣòro tí a ní tolúwa ni, kì í ṣẹ̀ṣẹ̀ ló jẹ́ àrídàmú jìnnà. Muhammad rí ìṣòro kó tó dòjíṣẹ́. Ìṣòro tí a ní tolúwa ni, kì í ṣẹ̀ṣẹ̀ ló jẹ́ àrídàmú jìnnà. Muhammad rí ìṣòro kó tó dòjíṣẹ́. Tí a ní tolúwa ni, Kì í ṣẹ̀ṣẹ̀ ló jẹ́ àrídàmú jìnnà, Muhammad rí ìṣòro kó tó dòjì. Ìṣòro tí a ní tolúwa kì í ṣẹ̀ṣẹ̀ ló jẹ́ àrídàmú jìnnà, Muhammad rí ìṣòro kó tó dòjì. Tí ìbá ṣe kéèyàn ní ṣòro, kéèyàn á gun adúrò pé wá ní sálà fẹ́mi rẹ̀ ní ìbá rẹ̀ ní tí ó pa kó sá o. Ọgbọ́n mo já ẹ tán nìyẹn o.
Bàbá já wa tán nìyẹn o.
Tó bá rẹni tí ó pa ọ́ tó sì mọ̀ pé ó kápá rẹ̀ ò lè mú.
Tó bá rẹ́ni tí ó pa ẹ́ tó sì mọ̀ pé ó kápá rẹ̀ ò lè mú sá.
Látọ̀ àánì mọ́ni isa kọ́ọ̀lá fà.
Sultana wahdhari batishahu.
Látọ̀
La tu'anid man idha
kọ́ọ̀lá fàálẹ̀.
La tu'anid man idha qala fa'al.
Ẹn bá ti ẹn tó bá ẹn tó mọ̀ pé tó bá lóun ó ṣe nǹkan yóò ṣe.
Ẹni tó mọ̀ wípé tó bá sọ pé yes yes ni, no no ni, tó ní pé tó bá yẹ pé òun máa ṣe nǹkan tó lóun ó ṣe tó sì ṣe é.
Má dúró kọ́lọ́hún wà o.
Má dúró wípé Ọlọ́run wà o.
Tètè ya gbèsè.
Tètè ya gbèsè.
Kó ká ńlẹ̀ o. Torí tó o bá gbéra ńlẹ̀, tó bá pa ẹ́, yóò fi ọ gba ránkì wájú Ọlọ́run ni. Ọlọ́run wà ọ̀gá ó sìn mí ó gọ̀ ni. Wàláhì Ọlọ́run ni wàláhì ó sìn mí ó gòkè gbèsè.
Bàbá, èdè wa ni ní Mushin.
Ẹ gò gbèsè ni.
Kò gbèsè ni o.
Kò gbé ńlẹ̀.
Kò gbé ńlẹ̀ ni o.
Tó bá fi nàka sí ọ pé Naim.
Tó bá fi lè nàka fún ẹ pé Naim.
Naim yẹn.
Naim be that.
Tó bá gbọ́ tètè gbèsè.
Tó bá gbọ́ tètè gbèsè.
Tó bá gbéra ó bá rẹ̀ nù sàárè.
Tó bá gbéra ó bá ẹ sáré.
Wàá jẹlẹ̀.
Wàá jẹlẹ̀, wàá jàn.
Wàá jẹ. Bẹ́ẹ̀ ni o. Nínú pé ànábì gbọ́n.
Nínú pé ànábì gbọ́n.
Wọ́n dẹ̀ ránṣẹ́.
Wọ́n dẹ̀ ránṣẹ́.
Òun ni pé ó tún mọ̀ pé ó yẹ kóun sá.
Òun ni pé ó dẹ̀ mọ́ kó ó túmọ̀ pé ó yẹ kóun sá.
Tí ò bá sá, Ìsìlámù kò ní débi tó dé yìí.
Tí ò bá sá, wọ́n tètè pa ànábì, ànábì ò ní rí Ìsìláàmù fọ́nká débi tó fọ́nká dé yìí.
Ìwọ tó bá rẹ́ni tó jù ẹ lọ, sá fún un.
Ìwọ tó bá rẹ́ni tó jù ẹ lọ, sá fún.
Olóòótọ́ ní tó ń ṣe ó dá ọ lójú lóòótọ́.
Lóòótọ́ ohun tó ń ṣe ó dá ẹ lójú lóòótọ́.
Pé tọlọ́run ni.
Ní pé tọlọ́run ni.
Mọ́ wàá dúró nítorí ẹ̀.
Má wàá dúró torí ẹ̀.
Dekú.
Dekú. Ó ní dáadáa.
Ó ní dáadáa.
Má sọ pé o ní àwùjọ kẹ́lì mọ́tì láì tá mọ́tì.
Má ṣe bẹ́ẹ̀, má ṣe bẹ́ẹ̀, má ṣe bẹ́ẹ̀.
Má ṣe bẹ́ẹ̀.
Tó bá rẹ́ni tó bá yọ àtìmí sí ọ pé òun fẹ́ nà ní àtẹ̀mí. Má dúró. Wàláhì tàláhì. Torí pé tó bá sá.
Tó bá sá.
Oníjẹ́ ó dànù.
Oníjà dànù.
Wàláhì.
Wàláhì.
Àwọn tó bá dúró lóògbé Ọlọ́run wà.
Àmọ́ tó bá jẹ́ pé Ọlọ́run wà tó wá ti gẹ̀ẹ́sì.
Wọ́n pa ọ́, Ọlọ́run ó sì mọ ẹbẹ lọ.
Wọ́n pa ọ́, Ọlọ́run sì máa bẹ́lẹ̀, ìwọ lò ní sí mọ́.
Wàláhì.
Wàláhì.
In tó ikímọ̀ tó wà, ọgbọ́n tó wà níbi tá a gùn wáyìí yìí.
Ọgbọ́n tó wà níbi tá a gùn wá yìí.
Kí lànà ibi sá sí?
Kí lànàbì sá sí? Kò yẹ dúró ṣe bá ànábì mú kún Kùránì, ó ní àwọn òbí láì kẹ́lì mọ́tì láì tá mọ́tì, ó ní gbogbo ẹ̀. Kí lànàbì sá sí?
Ó wá sá.
Ó wá sá.
Ọlọ́run ló kọ́ lọ́gbọ́n.
Ọlọ́run ló kọ́ lọ́gbọ́n.
Kò ní rí Ìsìlámù ìgbé débi tí ń lọ.
Kò ní rí Islam yìí gbé débi tí ń lọ.
Ibi tó fẹ̀ délé ní tí gbogbo àwọn sí Mọ́kà yìí, kò ní fẹ̀ débẹ̀.
Ibi tó fẹ̀ délé ní tí gbogbo wọn wá sí ìbàlẹ̀ ni kò ní fẹ̀ débẹ̀.
Ọba sì rẹ́ni tí ó pa wá, tètè sá fún
Tó bá yẹn tó pa, tètè sá fún.
Un. Dúró de kú o.
Wọn ìdóde kú o.
Tó bá wá tẹ̀ wá ká ọmọ.
Tó bá tiẹ̀ wá kẹ́ ẹ mọ́.
Ọlọ́run wa ó ti sá fún yín tó.
Ọlọ́run wa ni pé ó ti sá fún yín tó.
Èmi fúnra mi Ọlọ́run lẹ́wà bájà báyìí.
Èmi fúnra mi Ọlọ́run lẹ́wàá bájà báyìí.
Ẹ̀hẹ́n, Ọlọ́run wá dúró.
Ṣẹ̀ṣẹ̀ wá fi ẹ̀pù ànábì nù kòtò.
Ọlọ́run ṣàhẹ́ pẹ̀lú kòtò.
Ọlọ́run ṣẹ̀ṣẹ̀ wá ẹ̀pù.
Ó ṣeun, ó gbọ́n.
Ó ṣeun gbọ́n, ó sá.
Ọmọ ọ̀dọ̀ àgbà.
Ọmọ tó ní jáúdà.
Ọmọ ó ní jáúdà.
Ó ní jáúdà.
Ah, wọ́n máa ń sá fún kú ni dúró de kú.
Wọ́n máa ń sá fún kú ni, wọ́n yìí dúró de kú.
Kódà.
Kódà.
Ó bá dúró de kú bí kà tó kódà ó tún ti sọ Ọlọ́run.
Tó bá dúró de kú, kódà ó tún ti ṣe Ọlọ́run.
Because resources Ọlọ́run ni wá.
Because resources Ọlọ́run ni wá.
Tó bá jẹ́ kó bàjẹ́, yóò dùn Ọlọ́run.
Tó bá yẹ kó bàjẹ́, yóò dùn Ọlọ́run.
Kí n tó dá ọkọ tó di pé orí dúró lọ́rẹ̀ orí.
Kí n tó dẹ́ ẹ kó tó di pé orí dúró síbi tó rí wà, etí dúró síbi tó yẹ kétí wà, àzákàrí dúró síbi tó yẹ kázàkárí wà, ikùn wà níbi tó yẹ kó wà. Ah! Ọlọ́run Iṣẹ́ díẹ̀ kọ́.
Iṣẹ́ díẹ̀ kọ́. Orí òun gán kírẹ̀.
Má jẹ́ ó bàjẹ́.
Ó ní fatabaraka Allahu.
Asa ìgbà tó dá wa tán, òun gan kò sẹ́ni tó lè kí mi tó bí mo yẹ fẹ́, òun gan yìnra rẹ̀.
Èyí ó ṣe wá dúró de kan bá nǹkan tó lọ́run ṣe jẹ́.
Èèyàn ṣe wá dúró de kọ́ wá ba nǹkan tọ́lọ́run ṣe jẹ́.
Gbé dúkìá Ọlọ́run sá.
Gbé dúkìá Ọlọ́run sá.
Dúkìá Ọlọ́run lẹ̀mí rẹ̀.
Dúkìá Ọlọ́run lẹ́mí rẹ̀, ó má jẹ́ ó bọ́ o.
Wọ́n jẹ́ ó bọ́, tó bá ilé bọ́.
Tó bá ilé bọ́.
Lójú ọ̀nà pò kí ẹlẹ́sìn.
Lójú ọ̀nà ipò kí á lẹ̀.